A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Èmi àti yín, ọwọ́ wa báyìí la fi gbáre ayé wa. Àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ lágbára àdẹ́dàá. Ẹ káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì wa, Otasansan TV. Kí ni a fẹ́ gbéyẹ̀wò lónìí? Èyí tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ó pọ̀ díẹ̀, ó fẹ́ẹ̀ tó bí ìṣẹ̀lẹ̀ mẹ́ta tàbí ká sọ pọ́rọ̀ mẹ́ta tí a jọ mẹ́nubà. Àkọ́kọ́, a ṣe àgbéyẹ̀wò àfiwé kan tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí afẹ́fẹ́ tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo, Alhaji Oríyọmí Hamzat. Àfiwé kan tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nílùú Ìbàdàn lórí àtúnṣe sí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tíjọba tó wà lóde, ìjọba Olúwaṣèyí Mákindé, tí wọ́n gbé jáde lọ́jọ́ ayẹyẹ ìwúyè Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàdínlógójì nílẹ̀ Ìbàdàn. Alhaji Oríyọmí Hamzat wọ́n ṣe àfiwé kan nípa àtúnṣe tó wáyé sí ìlànà jíjẹ ọba Olúbàdàn yẹn, wípé ẹni yòówù ní abala méjèèjì tí máa ń jẹ ọba Olúbàdàn nínú àwọn ìgbìmọ̀ Olúbàdàn, wípé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti gba adé ṣáájú kí wọ́n tó yàn án, kí àwọn ìgbìmọ̀ Olúbàdàn tó yàn án gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Táwọn èèyàn sì ń sọ wípé torí àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà ni àyípadà yẹn fi wáyé. Tí ìròyìn tó padà gbé wípé àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn kan, àwọn tọ́rọ̀ yé, àwọn mọ̀jẹ̀ ó bàjẹ́ nílùú Ìbàdàn, wípé wọ́n ti lọ bá àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà wípé kó gbà, kó faramọ́ láti gba adé lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé kí wọ́n lè láǹfààní láti dé orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ọpọ́n bá sún kàn wọ́n. Torí pé pẹ̀lú bí ìlànà yẹn ṣe wà, ìlànà tí wọ́n tún ṣe yẹn kò ní lè sí àǹfààní fún àgbọ̀yè Rasidi Adéwọ̀lú Ládọjà láti dórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó bá sún kàn wọ́n, àyàfi tí wọ́n bá ti kọ́kọ́ gbà láti gba adé ṣáájú irú àsìkò bẹ́ẹ̀. Alhaji Oríyọmí wá ṣe àfiwé kan. Àfiwé yẹn ni mo wá fẹ́ gbé yẹ̀wò, mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Bóò ni wọ́n ṣe ṣe àfiwé yẹn, bóò làfiwé yẹn ṣe lọ, àá mú wá fún yín. Bákan náà, àwọn èèyàn ń pè wá wípé àwọn ò tí ì rí, pé àwọn ò tí ì gbọ́ pé Ọba Owólabí Ọlákùlẹ́hìn Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn, pé kí ló dé o, ṣé kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí bàbá ò ti fi lọ sí ààfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́, ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, láti lọ́ọ́ máa lò, pé ó ti pẹ́, ó sáà ti lé lọ́sẹ̀ 2, pé kí wá ló dé, kí ló ṣẹlẹ̀ tí bàbá ò fi tí ì máa lọ síbẹ̀ láti lọ́ọ́ máa lò ó.
Mú wá fún yín àtúpalẹ̀ ọ̀rọ̀ nípa rẹ̀, a mú wá fún yín lórí ètò yìí náà ni. Bákan náà, lórí ìfẹ̀hónúhàn èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, àwọn ẹgbẹ́ kan, àwọn àjọ kan tí wọ́n ń gbèrò láti gùnlé bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn kan ní sọ́tọ̀, àwọn kan ní sọ́yẹ, àwọn kan ní ọ̀tọ̀, àwọn kan lọ́tọ̀. Kí ni iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n sọ tó jẹ́ latest lórí ìfẹ̀hónúhàn, ìwọ́de ìfẹ̀hónúhàn ebi ń pàlú táwọn kan fẹ́ ṣe yẹn? A mẹ́nubà lórí ètò yìí náà ni. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wàá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ àwọn àlàyé tí a fẹ́ mẹ́nubà tá a kọ́kọ́ sọ síwájú. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ á dókè lọ́hùn-ún, ẹ má tì í lọ, à ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, ó wà ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọ̀dẹ̀lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ ní ṣáájú níbẹ̀rẹ̀ ètò nípa ọ̀rọ̀ àtúnṣe sí ìlànà jíjẹ oyè ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ìjọba gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n gbé jáde lọ́jọ́ ayẹyẹ ìwúyè ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn. Àfiwé tí wọ́n ṣe yẹn ni pé wọ́n fi iléeṣẹ́ rédíò wọn, wọ́n fi ṣàpèjúwe pé stúdíò kan wà ńbẹ̀ o, tó sì jẹ́ pé àwọn gẹ́gẹ́ bí pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ níléeṣẹ́ rédíò yẹn, àwọn fẹ́ bá aráàlú sọ̀rọ̀, àwọn aráàlú sì ti ń retí àwọn láti gbọ́, láti fẹ́ gbọ́ ohun tí àwọn fẹ́ sọ. Wọ́n wá láwọn tí ó wà nínú yàrá táwọn ti gbóhùn sáfẹ́fẹ́ yẹn, ìyẹn stúdíò yẹn, wípé wọ́n ti wá ṣe àbáwọlé stúdíò yẹn, wọ́n ti gé kúrú, wọ́n ti tún mọ́. Tó sì jẹ́ pé àbáwọlé stúdíò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú kí wọ́n tó tún mọ́, ó gba àwọn báwọn ṣe ga tó yẹn, ó gba àwọn táwọn ò ní bẹ̀rẹ̀ láti wọlé sí stúdíò yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá táwọn tí wọ́n ní agbára lórí stúdíò yẹn tán wà ní kanu stúdíò yẹn, wọ́n wá ṣe àbáwọlé stúdíò yẹn, wọ́n gé kúrú, wọ́n tún mọ́ débi pé kò lè gba àwọn láti wọlé stúdíò yẹn láì ṣe pé àwọn bá bẹ̀rẹ̀, àwọn bá tẹríba, àwọn bá bẹ̀rẹ̀. Gbàtàn bá tó bẹ̀rẹ̀ tẹríba pé ni àwọn tó lè ráàyè wọ stúdíò yẹn pẹ̀lú àtúnṣe tí wọ́n ṣe sí irú stúdíò bẹ́ẹ̀. Wọ́n ní àwọn sì rèé o, gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ò fẹ́ràn káwọn ọmọ tẹríba káwọn tó wọbì kan, àwọn ò fẹ́ràn káwọn ọmọ tẹ̀ báwọn ṣe ga tó yẹn, báwọn ṣe gùn tó yẹn, pé náà ni àwọn fẹ́ láti máa wọlé síbi tí ó bá wù àwọn táwọn fẹ́ lò sí. Wọ́n ní pẹ̀lú àtúnṣe tí àwọn tí wọ́n lágbára tí ìkáwọ́ stúdíò yẹn ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n tún ti ṣe sí àbáwọ̀ stúdíò yẹn pé ó di dandan o káwọn tẹríba táwọn bá sì fẹ́ wọnú stúdíò yẹn. Tí àwọn bá ti wá lè bẹ̀rẹ̀ láti wọnú stúdíò yẹn, á jẹ́ pé àwọn ò ní wọnú stúdíò yẹn. Àwọn aráalé tí wọ́n sì ń retí àwọn láti gbọ́ ohun táwọn fẹ́ sọ, ètò táwọn fẹ́ ṣe, pé wọn ò ní láǹfààní láti gbọ́. Àwọn tó sì fẹ́ gbọ́ tí ń retí àwọn yẹn, àwọn tó jólùfẹ́ àwọn ni gbogbo aráàlú ni wọ́n mọ̀ pé ohun táwọn fẹ́ sọ yẹn ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ètò táwọn fẹ́ ṣe yẹn ètò tí ó tún lù ú, tí ó tún lù ṣe, tí ó mú lù ú dẹ̀rọ̀, tí ó táyé ṣe, pé ni àwọn fẹ́ sọ, pé wọ́n mọ̀ pé làwọn máa ń ṣe. Wọn ní tó bá já wọn ni o, àwọn ó tẹríba, àwọn ó tẹ̀ láti ráàyè wọ stúdíò yẹn káwọn ò lè sọ ètò táwọn ní Program táwọn fẹ́ ṣe, káwọn lè sọ káràlú tí wọ́n ti ń retí àwọn láti fẹ́ gbọ́ ètò táwọn fẹ́ ṣe yẹ, kí wọ́n lè láǹfààní gbọ́, káwọn má bàa tẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń retí àwọn láti gbọ́ ohun táwọn fẹ́ sọ, kí àwọn má bàa dá lábùkù, káwọn má bàa di ẹlẹ́tẹ̀ẹ́ lójú lọ́dọ̀ àwọn tí wọ́n ti ń retí àwọn tí wọ́n fẹ́ gbọ́ táwọn fẹ́ sọ ní stúdíò yẹn. Sẹ́yìn náà get àfiwé yẹn, àfiwé yẹn ó ti yé yín, torí mo mọ̀ wípé ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ọlọ́gbọ́n ni yín, onímọ̀ ni yín, olóye ni yín. Àfiwé yẹn ó ti yé yín. Àfiwé yẹn ó ti yé yín. Èmi wá gbé sórí làákàyè pé àfiwé yẹn o, Alhaji Oríyọmí Hamzat wọ́n fi ara wọn wé àgbáòye Rasidi Adéwọ̀lú Ládọjà. Wọ́n fi inú stúdíò tí àwọn ti fẹ́ gbòǹsáfẹ́fẹ́, táwọn ti fẹ́ ṣètò yẹn, táwọn aráàlú ti ń retí yẹn, wọ́n fi wé ipò ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, orí ìtẹ́ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Wọ́n wá fi àwọn alákòóso tí wọ́n wà ní gbọ̀nù stúdíò yẹn, tí wọ́n ṣe àtúnṣe sí àbáwọlé stúdíò yẹn, wọ́n fi wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àtúnṣe sí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde lọ́dún 2024 tá a wà yìí. Alhaji Oríyọmí Hamzat wọ́n sọ de wípé tá a bá tẹríba, tá a bá tẹ̀ láti wọnú stúdíò yẹn, táwọn ti dórí, táwọn ti dénú stúdíò yẹn, pé a jẹ́ pé àwọn náà ti lágbára lórí stúdíò yẹn nìyẹn, àwọn sì lè ṣe tó bá wà wọn lásìkò táwọn bá wà ní orí ìjókòó stúdíò yẹn, táwọn bá sì jẹ́ atọ́kùn ètò lọ́wọ́lọ́wọ́ ló ní stúdíò yẹn, pé àwọn lè ṣe tó bá wà wọn, pé àwọn kódà àwọn lè pe àwọn tí wọ́n tá a tún sọ pé wọ́n tún wà nígbọnnu stúdíò yẹn o, láti pé ọ̀yá, stúdíò tí ẹ ṣe àtúnṣe sí, tẹ́ ẹ gé àbáwọlé rẹ̀, tẹ́ ẹ gé kúrú yìí, tẹ́ ẹ tún mọ yìí, ẹ bá ń dá padà sí bí ó ṣe wà lọ́jọ́ kìíní àná, pé àwọn lágbára rẹ̀ tán bá ti lè wọnú stúdíò yẹn, but àwọn ò lè rí nǹkan yẹn ṣe àyàfi tán bá wọnú stúdíò yẹn. Ẹ ti get ẹ̀yin èèyàn mi, yóò ti yé yín dáadáa. Kò sí àní-àní wípé àfiwé yẹn, àkàwé yẹn, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà àti àtúnṣe tí ìjọba Olúwaṣèyí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé jáde lórí ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, òun ni àfiwé yẹn dálé lórí. Wọ́n á fẹ́ kẹ́ bá mi ṣíà fídíò yìí, prógrámù yìí, ẹ bá mi ṣíà prógrámù yìí, ẹ bá mi ṣíà rẹ̀, ẹ bá mi ṣíà rẹ̀ lógúnlógún, ẹ bá mi ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ ṣíà rẹ̀ lórí Twitter, X handle yín, ẹ ṣíà rẹ̀ lórí TikTok yín, ẹ ṣíà rẹ̀ lórí WhatsApp yín, ẹ ṣíà rẹ̀ lórí Facebook yín, ẹ ṣíà rẹ̀ lórí Telegram yín, ẹ ṣíà rẹ̀ lórí Instagram yín, lórí YouTube, ẹ bá ní ṣíà rẹ̀ sí àwọn platform tẹ́ bá ń lò, ẹ bá ní ṣíà rẹ̀ sí kí prógrámù yìí kó lè débi tó yẹ kó dé, yóò ti yé yín. Èmi bí ẹnìkan o, mo gbádùn analysis tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe yẹn, mo gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀. Mo lè sọ lórí prógrámù mi kan lórí ìkànnì yìí náà ni wípé àgbà máa ń gbà ní, àgbà ó máa ń gbà ní, àgbà tí ò bá sì bínú ńlọmọ rẹ̀ pọ̀, àgbà tí ò bá bínú ńlọmọ rẹ̀ pọ̀. Tí àgbà Rasidi Adéwọ̀lú Ládọjà bàbá wa ṣe léyìí, iyì yẹn ó tún wá pọ̀ sí i. Kódà nínú prógrámù mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wo prógrámù mi, òun ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsọmọ Ìbàdàn, tó sì jẹ́ pé wọ́n ń fi ìfẹ́ hàn, àtìlẹ́yìn wọn hàn sí àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà. Ìyá kankan tí ẹ wà ní Èkìtì, ojoojúmọ́ nìyá yìí máa ń pè mí pé àwọn gbádùn prógrámù mi o, àwọn ìsọmọ Ìbàdàn, ṣùgbọ́n N tí ń lọ nílẹ̀ Ìbàdàn, páwọn ń tẹ̀lé, páwọn ń follow rẹ̀ dáadáa lórí ìkànnì yìí, pé àwọn sì kódà táwọn bá láǹfààní láti bá bàbá àgbọ̀yè Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, táwọn bá láǹfààní láti bá wọn sọ̀rọ̀ ni pé àwọn ní àwọn nǹkan kankan táwọn fẹ́ bá bàbá sọ tó jẹ́ personal táwọn ò lè sọ fún mi. Kódà ìyá yìí gbéṣẹ́ fún mi pé kí báwọn wá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá àgbọ̀yè Rasheed Adéwọ̀lú Ládọjà. Èmi ò ní ná bàbá lọ́wọ́ o, èmi ò ní ná bàbá lọ́wọ́, ṣùgbọ́n màá gbìyànjú láti rí i tí n bá ti wá láǹfààní sí nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá. Ẹ fọkànbalẹ̀, á fi ránṣẹ́ sí yín. Wọ́n láwọn ní ìyá yìí láwọn ti lé ní 70 years o, wọ́n láwọn ti lé ní 70 years, but ṣùgbọ́n gbogbo ohun tó ń lọ nílẹ̀ Ìbàdàn pé ni àwọn ń tẹ̀lé, àwọn sì fẹ́ràn bàbá àgbà Rasheed Adéwọ̀lú Ládọjà púpọ̀, lórí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ yìí, pé àwọn fẹ́ràn bí bàbá ṣe dúró lórí ẹsẹ̀ wọn yẹn, pé àwọn fẹ́ràn rẹ̀. Kódà bàbá ìyá yìí, ìyá tí mo náà máa ń pè lẹ́kìtì yẹn, pé àwọn ò dúró lórí pé kí ẹ wò ó, ẹja fi ẹjẹ iṣẹ́ yòókù, ẹjẹ iṣẹ́ kù sínú. Bẹ́ẹ̀ náà ni bàbá kan láti UK, àwọn náà máa ń pè pé ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn yìí, pé tí bàbá dúró lórí ẹsẹ̀ wọn ni bàbá ò fẹ́ kí ìlú Ìbàdàn ó bàjẹ́ ni, pé àṣà àti ìṣẹ̀ṣe yìí náà ni bàbá náà fẹ́ kó bàjẹ́, làwọn èèyàn fi rí bàbá gẹ́gẹ́ bíi pé bóyá bàbá ní principle, pé bí bàbá ṣe dúró lórí ẹsẹ̀ wọn yẹn náà ló dáa. Ṣùgbọ́n lórí eléyìí ń ṣe tí wọ́n ní àwọn èèyàn tí ń bá wọn sọ̀rọ̀, àwọn àgbààgbà mọ́kì ó bàjẹ́, àwọn àgbà tán tó lé tí wọ́n náà ti ń bá bàbá Rasheed Adéwọ̀lú Ládọjà sọ̀rọ̀ wípé kí bàbá ó ṣe kí ni o, kí bàbá ó gbọ́, kí wọ́n sì gbà láti gba adé yẹn. Wọ́n bá gbadé o, tí Ọlọ́run bá kádàrá pé bàbá ó dé àgbọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, àwọn ó dórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn o, pé àtúnṣe lè padà wáyé tí a bá sì tí bàbá sì fẹ́ kí ìlú Ìbàdàn ó dàrú, tí wọn ò fẹ́ kí iyì àti ẹ̀yẹ ìlú Ìbàdàn kí ó wọmi, bàbá ní láti gbà sí àtúnṣe tí wọ́n ṣe yẹn. Bẹ́ẹ̀ làárá àwọn kan náà sọ wípé bó ní ìjọba sáà ọlọ́dún 8 kan ó pọ̀ jù ọdún 8 tí ó wàá dé, tí ó wàá da ìlànà títí láé tán ti ń ṣe bọ̀ láti ìgbà láéláé, tí ó wàá ṣàdédé dànù, tí ó ní ò rí bẹ́ẹ̀ mọ́ nítorí ìfẹ́ tara ẹni nìkan. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká má padà sẹ́yìn. Ìfẹ́ ìlú ni ẹja mú ní kókó, ìfẹ́ ìlú ni ẹja mú ní pàtàkì. Ni mo fi gbé òṣùbà fún àfiwé tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe yẹn. Gbogbo ìfín o bàbá. Ọ̀rọ̀ Ìbàdàn, ọ̀rọ̀ Ìbàdàn. Bákan náà, mo ní àwọn èèyàn ń pè wá pé àwọn ò tí ì rí kí Ọba Owólabí Ọlákùlẹ́hìn Olúbàdàn kẹtàlélógójì tí wọ́n gbadé, tí wọ́n gbọ̀pá àṣẹ lọ́jọ́ 12 oṣù kejì ọdún tá a wà yìí, pé àwọn ò tí ì rí kí bàbá lọ sí ààfin tuntun tí wọ́n ẹ̀sẹ̀ sí o, tí wọ́n ẹ̀sẹ̀ kọ́ o fún lílò, pé bàbá ò tí ì mọ lo bẹ̀, ṣé kò sí nǹkan kan? Bẹ́ẹ̀ ni àwa náà gbọ́, àwa náà gbọ́ pé Ọba Ọlákùlẹ́hìn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọn ò tí ì máa lo ààfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí yẹn. Ṣùgbọ́n a lè pè yẹn ní personal issue, personal issue nìyẹn, personal issue nìyẹn. Bàbá nìkan ló yé, àwọn bàbá nìkan àti mọ̀lẹ́bí wọn, àwọn ni wọ́n lè sọ ìdí tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn tí wọn ò fi tíì lọ sí ààfin tuntun tí wọ́n kọ́ yẹn láti lọ́ọ́ máa lò ó. Ẹbí wọn, mọ̀lẹ́bí wọn nìkan ni wọ́n lè sọ yẹn fún wa. Tá a bá ti wá gbọ́ tuntun míì lórí rẹ̀, a jẹ́ pé a wá sórí ìkànnì yìí láti wá sọ fún yín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, táwa náà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn làwa náà ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn òun làwa náà gbọ́. Tá a bá ti rí tuntun míì, tá a bá ti gbọ́ tuntun míì, a wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kí ẹ lè gbọ́ ìyẹn báyẹn. Lórí ọ̀rọ̀ ìwọ́de Tí àwọn kan ń gbèrò ìwọ́de ìfẹ̀hónúhàn, táwọn kan ń gbèrò láti fẹ̀hónú wọn hàn lórí bí nǹkan ṣe rí lórílẹ̀ Nàìjíríà, bá ti jẹ bá ti mu bó ṣe le koko lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn èèyàn sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn kan ní kì í ṣe ìwọ́de òní ọ̀rọ̀ wa kàn. Àwọn kan ní ẹ já ṣèwọ́de o, bóyá ìjọba ọ̀kan tiẹ̀ mọ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, pé bóyá tá a bá ṣèwọ́de, bóyá ìjọba ó rí ọ̀rọ̀ wa gbàrò, bóyá wọn ó wá túnṣe sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bá wọn kábíyèsí, àwọn lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, ó bá wọn ṣèpàdé papọ̀ ní ọjọ́ Wednesday kọ́ni lánàá, tí wọ́n sì gbé tí ó sì bá wọn sọ̀rọ̀ wípé ó bá wọn ọba sọ̀rọ̀ wípé àwọn ò sùn o, àwọn ò dákẹ́ o lórí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, pé gbogbo ìgbà ó ní àwọn fi ń ṣiṣẹ́, làwọn fi ń wá ọ̀nà àbáyọ sí kòbáolé àìríjẹ àrímu tí ó gbòde, pé kí àwọn aráàlú kan fáwọn ní sùúrù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ débi pé kì í ṣe pé ẹ̀rù ń ba òun fún ìwọ́de, ṣùgbọ́n ohun tí máa ń tẹ̀yìn ìwọ́de jáde tí àwọn jàǹdùkú bá jàgbà òun ni ká jọ fojú yẹ̀wò. Kódà ààrẹ sọ pé òun náà wà nínú àwọn tó jáde tako ìjọba bí nǹkan ṣe rí nígbà ayé Jonathan, lóòótọ́ ni, ṣùgbọ́n ìwọ́de tí àwọn ń pè fún gbà náà kì í ṣèwọ́de jàǹdùkú, kì í ṣèwọ́de tí mi ò ti ṣòfò. Ó ní ṣùgbọ́n ká kọ́kọ́ mọrú àwọn tí wọ́n fẹ́ ṣèwọ́de, àwọn wo náà fẹ́ ṣèwọ́de gan-an, ṣé ìwọ́de tán fẹ́ ṣe yẹn sí ò ní padà di ìdàlúrú tí ó máa domi àlàáfíà, tí ó tún máa jẹ́ pé àwọn èèyàn ó tún máa fẹ̀mí ṣòfò, wọ́n tún máa pa àwọn èèyàn, wọ́n máa dalérú, wọ́n máa jólé, wọ́n máa jólé, wọ́n máa jó dúkìá. Ó ní ká yẹ̀ yẹn wò dáadáa. Bákan náà, ọ̀gá ọlọ́pàá lóde Nàìjíríà òun náà sọ̀rọ̀, òun náà ti sọ̀rọ̀. Latest ọ̀rọ̀ tó sọ, tó ẹsẹ̀ sọ, ó ní wípé àwọn náà ti ń gbáradì, iléeṣẹ́ ọlọ́pàá náà ti ń gbáradì fún ìwọ́de tí àwọn èèyàn fẹ́ ṣe o, ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn èèyàn fẹ́ ṣe. Ṣùgbọ́n lóòótọ́ ní lóòótọ́ ni aráàlú gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀ Nàìjíríà wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ láti fẹ̀hónú hàn lórí tí kò bá tẹ́ wọn lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n àlàáfíà nìkan já mú ní kókó, bí ìwọ́de yìí ò ṣe ní di ìtàjẹ̀sílẹ̀, ìdàlúrú. Ó ní ó jẹ àwọn lógún gẹ́gẹ́ bí iléeṣẹ́ agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá. Ó wá ní tó bá rí bẹ́ẹ̀ o, tó wá jẹ́ pé àwọn èèyàn sì insist náà láti ṣèwọ́de, láti fẹ̀hónú wọn hàn lórí bí nǹkan ṣe rí, káwọn tí àwọn ẹgbẹ́ lájọ-lájọ ẹnìkọ̀ọ̀kan kí wọ́n lọ ṣe ìforúkọsílẹ̀, kán jẹ́ ká mọ irú èèyàn tán jẹ́ nínú ẹgbẹ́ tán wà, nínú àjọ tí wọ́n wà tí wọ́n fẹ́ fi ṣe ìwọ́de yẹn, kí wọ́n lọ máa fi orúkọ sílẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn, níjọba ìbílẹ̀ tó bá súnmọ́ wọn, kí wọ́n lọ máa forúkọ wọn sílẹ̀ gẹ́gẹ́ bí ìdánimọ̀, káwọn lè mọ̀ pé ó dá o, irú àwọn èèyàn tó fẹ́ ṣèwọ́de rèé o, àwọn ẹgbẹ́ tó fẹ́ ṣèwọ́de rèé o, káwọn ò lè mọ àwọn táwọn ó bá dojúkọ, káwọn sì lè mọ àwọn security tí àwọn ọba, àwọn elétò, àwọn ọmọ ẹ̀ṣọ́ elétò ààbò táwọn ọba gbé síta tí ìfẹ̀hónúhàn yẹn tí ó fi lọ ní ìrọwọ́rọsẹ̀, tí ò fi ní sí wàhálà, tí ò fi ní di pé èèyàn ń kú, èèyàn ń ṣòfò, à ń jólé, à ń jó dúkìá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ ta. Kí ni ìwòye yín àti èrò tiyín lórí àwọn nǹkan tí a ti mẹ́nubà lórí ètò fún tòní? Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Bóyá ẹ̀yin sì fẹ́ bá wa sọ̀rọ̀ privately ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi bá wa sọ̀rọ̀ lórí WhatsApp òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yìí. Ẹ pè, ẹ bá wa sọ̀rọ̀, ẹ text message lórí WhatsApp, á gbé, á sì dá yín lóhùn. Bóyá ẹ̀yin náà dẹ̀ ní ayẹyẹ kan tí ẹ fẹ́ tẹ́ ń wá tọ́kùn tí ó bá yín tọ́kùn rẹ̀ gẹ́gẹ́ bí master of ceremony tí ó fi dùn, Tí ó fi ta sánsán dáadáa, ẹ pè mí, bá mi sọ̀rọ̀, kájọ sọ ìlú wo ni, ọjọ́ wo ni, kí lẹ fẹ́ ṣe, a sì jọ jókòó, a jọ sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bí ó ṣe dùn, bí ó ṣe ta sánsán dáadáa. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan TV. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnajú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ilẹ̀ yìí ò ní bàjẹ́ o, ilẹ̀ yìí ò ní dàrú o, àlàáfíà yóò sì jọba nílùú wa láṣẹ Èdùmàrè. Títí ọ̀la tá tún pàdé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ọwọ́ tẹ́ fi ń pín, ọwọ́ tẹ́ fi ń share rẹ̀ kò ní dìbàjẹ́ o, ẹ ní fi gbókùú ọmọ sí i.